Ọ̀gá àgbà sójà lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, tó tún jẹ́ ara àwọn àgbà ilẹ̀ Yorùbá, tó sì tún jà fitafita fún ẹ̀tọ́ olóògbé MKO Abiola lásìkò ìdìbò June 12 ọdún 1993 tíjọba fagilé, ìyún ajagunfẹ̀yìntì Àlàní Akínrìnádé, ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun, ó mà ti tú àṣírí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ajagunfẹ̀yìntì Àlàní Akínrìnádé ní baba ńlá ọ̀dàlẹ̀ ìran Yorùbá ó ní olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó sì ní òun ló dalẹ̀ olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, MKO Abiola àti Aṣíwájú Bọ́lá Ahmed tó fẹ́ dìtẹ̀ ní ọdún tá a wà yìí. Kí ló jẹ́ kí ajagunfẹ̀yìntì Àlàní Akínrìnádé sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń ka ètò ìdìbò, tí wọ́n ń ka èsì ìdìbò ààrẹ ti Nàìjíríà tọ̀sẹ̀ tó kọjá yìí, tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kọ lẹ́tà pàjáwìrì síta síjọba ààrẹ Muhammadu Buhari pé kó dá kíka èsì ìdìbò náà dúró nítorí pé màgòmágó wà, kí wọ́n sì tún ìbò náà dì ní ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, ìyún ní àwọn ibi tí màgòmágó ti wáyé àtàwọn ibi tí máṣíìnì ìbò tí ò ti ṣiṣẹ́. Ajagunfẹ̀yìntì Àlàní Akínrìnádé ní ọgbọ́n bí olóyè Ọbásanjọ́ bó ṣe fẹ́ fi da ètò ìdìbò rú ló ń wà. Ó ní ní ọjọ́ sí lásìkò tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fẹ́ di ààrẹ orílẹ̀-èdè yìí, ó lóun ní ẹ̀rí àrídájú lọ́wọ́ pé Ọbásanjọ́ ló iṣẹ́ takò tó gbàbọ̀dè fún tí ò jẹ́ kó dé ipò ààrẹ náà. Ó ní àṣírí ńlá tó pèèyàn wá mọ̀ tí ó sì wà lọ́wọ́ òun ni pé lásìkò ìbò June 12 ọdún 1993 tó gbé MKO Abiola wọlé, èyí tíjọba Babangida fagilé, pé níṣe ni Ọbásanjọ́ àti àwọn kan náà ló ń bá Babangida ṣèpàdé lẹ́yìn pé kó má ṣe gbéjọba náà lẹ̀ fún Abiola, ṣùgbọ́n kó gbé ìjọba fìdí ẹ̀ lẹ̀. Wọ́n ní Ọbásanjọ́ sọ fún Babangida pé tó bá ti gbéjọba fìdí ẹ̀ lẹ̀, kó fi òun ṣe olórí ẹ̀. Nígbà tí Babangida ò gbà ni wọ́n ní Ọbásanjọ́ fa olóyè Ernest Shonekan sílẹ̀. Kódà ajagunfẹ̀yìntì Àlàní Akínrìnádé ní Ọbásanjọ́ máa rọ̀ pé òun parọ́, òun fẹ́ kó sọ òótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, kó já òun nírọ́ kó tó di pé yóò jẹ́ Ọlọ́run nípè. Ajagunfẹ̀yìntì Àlàní Akínrìnádé wá jẹ́ kó dùn mọ̀ pé lẹ́yìn tó Ọbásanjọ́ dalẹ̀ Abíọ́lá àti Awólọ́wọ̀, ó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló tún fẹ́ dà lágbòdà ná, ṣùgbọ́n tọ́lọ́lọ́run ò gbà fún un, tó sì ní òun jẹ́rìí ààrẹ Muhammadu Buhari pé kò lè fagilé ètò ìdìbò náà, ìyẹn lásìkò tí Ọbásanjọ́ ń bẹ̀ pé kó fagilé ètò ìdìbò náà. Ajagunfẹ̀yìntì Àlàní Akínrìnádé wá sọ òkú ọ̀rọ̀ tó ní agbára sí Ọbásanjọ́ pé bàbá náà kì í ṣe ọmọ ilẹ̀ Yorùbá. Ó láwọn gbọ́ pé ọmọ ẹ̀yà kan ni, tó sì bá Ọbásanjọ́ nímọ̀ràn pé dípò tí yóò fi máa dalẹ̀ tí yóò máa gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, kó lọ bá àwọn èèyàn rẹ̀. Dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ò tí ì fèsì lórí òkú ọ̀rọ̀ àti àṣírí rẹ̀ tí ajagunfẹ̀yìntì Àlàní Akínrìnádé tó tú síta yìí.